Gan sọ fìdí ẹ̀ múlẹ̀. Ó ní tí ọ̀run àti ayé bá ré kọjá lọ, ó ní kínkín nínú ọ̀rọ̀ tó tẹnu òdodo òun jáde, ó ní kò ní kọjá lọ, kò dẹ̀ ní padà tọ̀ òun wá láì ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí òun rán. Bẹ́ẹ̀ ni wọ́n ní nígbà tí òpin ayé bá fẹ́ dé, obìnrin 10, obìnrin 20 gan á máa rọ̀ mọ́ ọkùnrin kan ṣoṣo. A ní ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n ṣáà ti forúkọ ẹ pè mí, màá jó oúnjẹ ara mi, màá wọṣọ ara mi, kódà àárọ̀ àwọn ọmọ wa ní school. Torí ẹ̀ lẹ́sìn náà wọ́n ẹlòmíì tó máa ní, "Mo ní baby mama like 10 or mo ní baby mama like five." Ìjẹ́ fẹ́ mọ̀ wípé àwa obìnrin gangan lọ sára wa. Ẹlòmíì wà tó jẹ́ wípé ọkọ ẹ̀, òun nìkan lọ́kọ ẹ̀ fẹ́ sílé o. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ wà bẹ́ẹ̀ tó jẹ́ wípé wọn ò lọ́kọ. Àwọn àbúrò, àwọn cousins ẹ̀ náà wà bẹ́ẹ̀ tó jẹ́ wípé wọn ò lọ́kọ. Eléyìí tó yẹ kó ní, "Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bọ̀ o, àyè wà fún yín o, èmi nìkan lọ́kọ mi fẹ́ o, màá fún yín láyè." Irọ́ ni, wọn ò ní gbà o. Tọ́ba kan tiẹ̀ gbọ́ pé ọkọ wọn kàn tiẹ̀ ń date ẹlòmíì báyìí, wọ́n ṣe tán, wọ́n fẹ́ para. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ jẹ́ ká yára wa ní brain o. Mo rò wípé this is the high time láti pé ká tí manga wa, àbí kò yé yín? Honestly, a ní láti advise ara wa. Ah, ah, kí ló dé sọ́sọ́ yẹn pé kí ni tó bá ti mọ̀ wípé kò wọ̀, tó bá di wípé a máa padà wá jọ torí Ọlọ́run, wá dẹ̀ wọ́n kéwèé ṣó lè tó tó yẹn ni. Anyway, mo ní advice kan fún yín o. Èmi nìkan lọ́kọ mi fẹ́. Èmi Oyíndàmọ́lá àmọ̀ pé special. Honestly, èmi nìkan ni mo wà lọ́dọ̀ ọkọ mi. Tẹ́ bá ti mọ̀ wípé ibi tẹ́ wà yẹn kò sáyè fún yín, wọ́n fẹ́ fún yín láyè, ẹ ṣáà máa bọ̀. Èmi kìíní, mo promise yín, máa fún yín láyè. Ẹ má bọ̀ kí wàá fọkọ mi, kò sí problem. Ṣé ti gbọ́?